Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this. Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Ọmọ olókùn abàjà lọ́rùn máa gbọ́ bí mo ṣe wí ẹ́ẹ̀s kó má le jù. Kó má le lálejò o, kó má di tara ọkọ. Ó ṣe, ó ṣe. Yọ̀mí máa gbọ́ bí mo ṣe wí. Ọmọ Fábíyì, ọmọ Sẹ́nayọ́ mọ́ ọmọ lẹ́nu mi ọ̀ṣẹ́. Ọmọ olókùn máa gbọ́, ọmọ olókùn abàjà lọ́rùn. Recognize presence, honorable. Máa gbọ́ bí mo ṣe ń wí.
Bóyá lórí nọ́mbà mi. Ẹlẹ́lẹ́lẹ́ màmá Adé tó kú bọ̀ yìí. Yé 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 la la la. Ẹ bá mi wà lùkọ́. Àwọn olórí nọ́mbà mi dára. Ẹlẹ́lẹ́lẹ́ màmá Adé tó kú bọ̀ yìí. La la la.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us. Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.